Ẹ́kísódù orí 14. Olúwa sì wí fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọn kí ó darí, kí wọn kí ó sì dó sí iwájú Pi Hárírótù lé agbede méjì Migdolu òun òkun níwájú Baal Sefoni lọ́kánkán rẹ̀ lé ẹ̀bá òkun ní kí ẹ̀yin kí ó dó sí. Nítorí tí Fáráò yóò wí ní ti àwọn ọmọ Ísírẹ́lì pé, wọ́n há ní ilẹ̀ náà, ijù náà sé wọn mọ́. Èmi ó sì mú àyà Fáráò le tí yóò fi lépa wọn. A ó sì yìn mí lógo lórí Fáráò àti lórí ogun rẹ̀ gbogbo, kí àwọn ará Íjíbítì kí ó lè mọ̀ pé èmi lé Olúwa. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. A sì wí fún ọba Íjíbítì pé àwọn ènìyàn náà sá. Àyà Fáráò àti àwọn ìránṣẹ́ rẹ̀ sì yí sí àwọn ènìyàn náà. Wọ́n sì wí pé, èéṣe tí àwa fi ṣe èyí, tí àwa fi jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ kúrò nínú ìsìn wa? Ó sì di kẹ̀kẹ́ rẹ̀, ó sì mú àwọn ènìyàn rẹ̀ pẹ̀lú rẹ̀. Ó sì mú 600 ààyò kẹ̀kẹ́ àti gbogbo kẹ̀kẹ́ Íjíbítì àti olórí sí olúkúlùkù wọn. Olúwa sì mú àyà Fáráò ọba Íjíbítì le, ó sì lépa àwọn ọmọ Ísírẹ́lì. Ọwọ́ gíga lé àwọn ọmọ Ísírẹ́lì fi jáde lọ. Ṣùgbọ́n àwọn ará Íjíbítì lépa wọn, gbogbo ẹṣin àti kẹ̀kẹ́ Fáráò àti àwọn ẹlẹ́ṣin rẹ̀ àti àwọn ogun rẹ̀, ó sì lé wọn bá. Wọ́n dúró lé ẹ̀bá òkun ní ìhà Pi Hahirotu níwájú Baal-Sefoni. Nígbà tí Fáráò sì ń súnmọ́ tòsí, àwọn ọmọ Ísírẹ́lì gbé ojú sókè, sì kíyèsí, àwọn ará Íjíbítì ń bọ̀ lẹ́yìn wọn. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Àwọn ọmọ Ísírẹ́lì sì kígbe pé, Olúwa. Wọ́n sì wí fún Mósè pé, nítorí tí isà kò sí ní Íjíbítì, kí ìwọ ṣe mú wa wá láti kú ní ijù? Èéṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀ láti mú wa jáde ní Íjíbítì wá? Ọ̀rọ̀ yìí kí àwa ti sọ fún ọ ní Íjíbítì pé, jọ̀wọ́ wa, jẹ́ kí àwa kí ó máa sin àwọn ará Íjíbítì. Ó ṣáà sàn fún wa láti máa sin àwọn ará Íjíbítì ju kí àwa kí ó kú lé aginjù lọ. Mósè sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ má bẹ̀rù, ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Olúwa tí yóò fi hàn yín lé òní. Nítorí àwọn ará Íjíbítì tí ẹ̀yin rí lé òní yìí, ẹ̀yin kì yóò sì tún rí wọn mọ́ láéláé. Nítorí tí Olúwa yóò jà fún yín, kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́. Olúwa sì wí fún Mósè pé, èéṣe tí ìwọ fi ń ké pè mí? Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kí ó tẹ̀síwájú. Ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè, kí ìwọ kí o sì na ọwọ́ rẹ sí ojú òkun, kí o sì yà á sí méjì. Àwọn ọmọ Ísírẹ́lì yóò sì la àárín òkun náà kọjá ní ìyàngbẹ ilẹ̀. Àti èmi kíyèsí, èmi ó mú àyà àwọn ará Íjíbítì le, wọn ó sì tẹ̀lé wọn. A ó sì yìn mí lógo lórí Fáráò àti lórí gbogbo ogun rẹ̀ àti lórí àwọn kẹ̀kẹ́ rẹ̀ àti lórí àwọn ẹlẹ́ṣin rẹ̀. Àwọn ará Íjíbítì yóò sì mọ̀ pé èmi lè Olúwa nígbà tí mo bá gba ògo lórí Fáráò, lórí àwọn kẹ̀kẹ́ rẹ̀ àti lórí àwọn ẹlẹ́ṣin rẹ̀. Áńgẹ́lì Ọlọ́run náà tí ó ṣáájú ogun Ísírẹ́lì sì ṣí lọ sẹ́yìn wọn. Ọ̀wọ́n àwọsánmọ̀ sì ṣí kúrò níwájú wọn, ó sì dúró lẹ́yìn wọn. Ó sì wà ní agbede méjì ogun àwọn ará Íjíbítì àti ogun Ísírẹ́lì. Ó sì ṣe àwọsánmọ̀ àti òkùnkùn fún àwọn ti ọ̀hún, ṣùgbọ́n ó ṣe ìmọ́lẹ̀ lé òru fún àwọn ti ìhín. Bẹ́ẹ̀ ni èkíní kò súnmọ́ èkejì ní gbogbo òru náà. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun. Olúwa sì fi afẹ́fẹ́ líle ìhà ìlà oòrùn mú òkun bì sẹ́yìn ní gbogbo òru náà. Ó sì mú òkun gbẹ, omi náà sì pínyà. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ sínú àárín òkun ní ilẹ̀ gbígbẹ. Omi sì ṣe odi sí wọn lé ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì. Àwọn ará Íjíbítì sì lépa wọn, wọ́n sì wọ́ ọ́ tọ̀ wọ́n lọ láàárín òkun, àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ó sì ṣe nígbà ìṣọ́ òwúrọ̀, Olúwa bojú wo ogun ará Íjíbítì láàárín ọ̀wọ́ iná àti ti àwọsánmọ̀. Ó sì pa ogun àwọn ará Íjíbítì láyà, ó sì yẹ kẹ̀kẹ́ wọn, wọ́n sì ń wọ́ tuuru. Àwọn ará Íjíbítì sì wí pé, ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì, nítorí tí Olúwa ń bá àwọn ará Íjíbítì jà fún wọn. Olúwa sì wí fún Mósè pé, na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó tún padà wá sórí àwọn ará Íjíbítì, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun sì padà bọ̀ sí ipò rẹ̀. Nígbà tí ilẹ̀ mọ́, àwọn ará Íjíbítì sì sá lù ú. Olúwa sì bì àwọn ará Íjíbítì ṣubú láàárín òkun. Omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ. Ọ̀kan ṣoṣo kò kù nínú wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbẹ ilẹ̀ láàárín òkun. Omi sì jẹ́ odi fún wọn lé ọwọ́ ọ̀tún àti lé ọwọ́ òsì. Báyìí ni Olúwa gba Ísírẹ́lì là lé ọjọ́ náà lọ́wọ́ àwọn ará Íjíbítì. Ísírẹ́lì sì rí òkú àwọn ará Íjíbítì létí òkun. Ísírẹ́lì sì rí iṣẹ́ ńlá tí Olúwa ṣe lára àwọn ará Íjíbítì. Àwọn ènìyàn náà sì bẹ̀rù Olúwa, wọ́n sì gba Olúwa àti Mósè ìránṣẹ́ rẹ̀ gbọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín ní wákàtí yìí, ẹ gba ìyìn wa. Ọlọ́run, a gbàdúrà pé kí ẹ gbà wá pátápátá lọ́wọ́ gbogbo ogun alẹ́ ní mádẹ́yìn, lọ́wọ́ gbogbo ogun tí ó kọ̀ tí wọ́n ní àwọn ò ní padà lẹ́yìn wa, tí wọ́n ní àwọn ò ní jẹ́ kí a lọ. Ẹ gbà wá pátápátá kí ẹ sì fún wa ní ìṣẹ́gun. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.